Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tuntun ti lọ bá yín gbé wá o. Lágbọ́lé fúráká, agbọ́lé fúráká ta tiẹ̀ wá lọ yìí, ó bá badẹ̀ sí gan. Agbọ́lé Wùnmí, ìyàwó Mohbad, àti sísá ẹ̀ Kàrímọ́. Àwọn màlọ́kọ́ wa lẹ́yìn síta, wọn lọ ní ká wá nǹkan fìdílé, ká fìdílé nǹkan. Ọ̀rọ̀ lórí Kàrímọ́, ẹ̀gbọ́n ìyàwó Mohbad àti ìyàwó Mohbad, òun làwọn violent students ló bá gbẹnu sí máìkì lé lórí o, ló bá go deep deeper. Tẹ bá ń gbọ́, wọ́n go deep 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 deep. Tẹ bá ń gbọ́ deep deeper, mi tẹ̀ túbọ̀ òyìnbó tí mo fẹ́ pè, ló bá di woro sí woro, ló di gbàsgbòs. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé justice náà la ṣáà ń bá ka ìṣá? Àfi kọ́ ló ń ṣàánú fún wa o. Eléyìí lágbára o. Tí bá sọ fún yín pé ó lágbára, ẹ gbà bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí n tètè gbé fídíò náà wọlé. Ẹ wá bá mi ṣí, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell. Ṣẹ́yìn lórí platform eléyìí, mo ti sọ fún yín pé a máa fi cash cruise, a máa fi pàrònú rẹ́. Tẹ bá gbọ́ pàrònú tì, ó yá, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ sí ní jó. Ìrònú púpọ̀ máa fa hypertension. Àwọn òde ní rógun hypertension, àní rógun àìsàn, àní rógun wàhálà, àní rógun ìdààmú. So òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. So therefore, fún ìdí èyí, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé, ẹ subscribe, ẹ share, ẹ jẹ́ ká jọ gbọ́, ẹ jẹ́ ká jọ kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká jọ mọ bó ṣe lọ gbòòrò ayé. Ojú òní tí wà ní wàràwà tì. Ẹ ṣé, ẹ mọ̀ bá wa ká lọ, ẹ já gbé wọlé.
Mo kí gbogbo wa o. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣeré, tẹ́ jẹ́ ìyá, ìyá gidi ni o. Mo kẹ́yìn bàbá gidi náà o. Mo kẹ́yìn àǹtí gidi. Mo kẹ́yìn bọ̀dá gidi. Mo kí gbogbo èèyàn pátápátá tó ń gbọ́ mi. Àtẹ̀yin tẹ́ ń ṣe gidi náà, mo kí gbogbo yín. Ọ̀rọ̀ Kàrímọ́ ló gbé mi wá o. Ọ̀rọ̀ Kàrímọ́ ló gbé mi wá o. Mo gbọ́ àwọn chat kọ̀ọ̀kan. Jẹ́ kí n kọ́ tiẹ̀ kọ́kọ́ kí àwọn violent students. Mo kí gbogbo yín o. Mo kí yín, ẹ kú ọmọ ṣe o, ẹ kú ọgbọ́n, ẹ kú làákàyè tẹ́ fi ń gbọ́rọ̀ sílẹ̀. Ọpọlọ yín ò ní jọba o. Mo wá gbọ́ àwọn VNs kọ̀ọ̀kan. Mo rí i pé ó ní one particular one tó really kan student yẹn, ó kan lóminú débi pé student yẹn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ègún pé bóyá ìyá Kàrímọ́ ti ṣerú ẹ̀ fún ìyá ẹ̀ rí ló ṣe rí bẹ́ẹ̀. Ṣe rí opinion tèmi nípa gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ó simple. Wọ́n ní ègún orí èèyàn kan lègún ti máa ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, whether ó ṣe fún èèyàn rí o, ò ṣe fún, àbí bóyá ká sọ pé bóyá èèyàn ṣe ìkà fún ìyá ẹ̀ rí àbí èèyàn ṣe kí náà korúkọ, gbogbo ìyẹn ọwọ́ náà ló wà o. Nítòótọ́ ni pé nǹkan tí wọ́n bá gbà, nǹkan tí wọ́n bá ṣe báyìí ni wọ́n máa gbà. Ṣùgbọ́n opinion tèmi nì. Ṣé rí, ó ní verse kan nínú Bible tẹ́lẹ̀tẹ́lẹ̀, according to bá a ṣe kà á nínú Bible. Ẹ má bínú ẹ̀yin tẹ́ bá jẹ́ Mùsùlùmí, mo mọ̀ pé àwọn ọ̀rọ̀ àfiwé mi tí mò ń mú wá láti ní Bible yìí náà, àwọn nǹkan kan máa wà tó máa fẹ́ jẹ́ mọ́ nínú Islam tó máa fi jẹ́ the same tẹ́lẹ̀ relate ẹ̀ mọ́. Nǹkan tí wọ́n sọ fún wa nínú Bible ni pé wọ́n máa ń kọ má ṣe, wọ́n má ṣe ṣe báyìí, wọ́n má ṣe ṣe báyìí, which is commandment. Wọ́n máa ń kọ sórí orí òkúta ni wọ́n máa ń kọ sí tẹ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ìyẹn Ọlọ́run o, according to nǹkan táwa rí kà later ní Bible, wọ́n kọ síbẹ̀ pé òun ò ní kọ sí orí òkúta mọ́, òun á kọ sí àyà wa, òun á kọ sí conscience, òun náà ń pè ní conscience. Òun máa kọ sí inú ọkàn wa so that anytime tí a bá ti fẹ́ rìn ní ọ̀nà yẹn, tí a bá ti rántí, ẹ̀rí ọkàn wa máa jẹ́ wa. Òun ló ń pè ní conscience. Tẹ bá notice ẹ̀, Tíyẹn bá fẹ́ sọ̀rọ̀ nípa irú àwọn èèyàn bíi Wèrèkó, èèyàn á ní wọn ò ní conscience, èèyàn á ní wọn ò lẹ́rìí ọkàn tó lè jẹ́ wọn. Kò sẹ́ni tí ò ní. Àwọn kan kàn ti jẹ́ adití ènìyàn tó ń ṣorí kunkun sí nǹkan tí ẹ̀rí ọkàn wọn bá ń ṣe fún mi. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti jẹ́ ọ̀dájú láti inú oyún wá. Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé rírú èèyàn tí Kàrímọ́ jẹ́? Tí Kàrímọ́ bá jẹ́ pé ìyá ẹ̀ ló wò ó dàgbà, kí òun àti iye bàbá àti ìyá ẹ̀ kan jọ gbé, kó má wàá rí ṣe. Kàrímọ́ jẹ́ ọmọ tó máa blame ìyá àti bàbá pé àwọn náà jẹ́ kóun rí ṣe. Tí ó bá jẹ́ pé ìyá ẹ̀ ló wà níbẹ̀ fún un, tí ò ń ṣe pé bàbá ẹ̀ ló wà níbẹ̀ fún un, Kàrímọ́ lè ní ẹ bàbá òun tí ò sí níbẹ̀ ni ò jẹ́ kóun gbé rí. Because ó yẹ kẹ́ gbogbo wa ká jókòó ká rò ó dáadáa. There is a limit to everything in life. Ẹni tí ò kí ń ṣe ìyá àti bàbá ẹ̀ gan, ó lójú ibi tó lè bá wọn dé. Mi ò rò pé èèyàn lè bá wọn dé half ibi tí Kàrímọ́ bá ìyá ẹ̀ dé lórí social media. But the shame is on her, kò mọ̀ ni. Reason ni pé ìyá ẹ̀ ti gbé tiẹ̀ débi gbì. Ìyá ẹ̀ ti ṣe kí ni? Kò ń ṣe pé ìyá ẹ̀ ń wá ọkọ kan tó máa fẹ́ nísìn. Amẹ́ríkà nìyá ẹ̀ wà, ìyá ẹ̀ ń build life ẹ̀ lọ níbẹ̀ ni. As a grandma, Kàrímọ́ ló kù lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni, Kàrímọ́ ló kù lẹ́nu ẹ̀. Tó bá jẹ́ pé ìyá Wùnmí, tó bá jẹ́ pé ọmọ burúkú ni àbúrò Wùnmí ọkùnrin, àá ti gbọ́ lórí ìkànnì yìí, àá ti gbọ́. Ṣé rí, nígbà tí ọ̀rọ̀ Wùnmí bẹ̀rẹ̀, mo wà lára àwọn first set of people tó máa ń sọ pé àbó nírú ẹ̀ṣẹ̀ kan tí ìyá ẹ̀ ti ṣẹ̀. Màá dẹ̀ sọ reason tí wọ́n ṣe máa ń sọ bẹ́ẹ̀ fún yín lénìí. Nígbà tí mo gbọ́ pé wọ́n ní ọlọ́pàá ní ìyá Wùnmí, mo kọ́kọ́ jókòó, mo rò ó, because whether we like it or not, ní Nàìjíríà, even tá a bá fẹ́ sọ, gbogbo wa la mọ̀ pé there is a lot of corruption ní police system wa, and these things play out a lot. These things play out a lot. Tí mi ò bá fẹ́ rìn jìnnà, ẹ jẹ́ ká lọ sí case kan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n fi ń wá àwọn girls kan káàkiri. Wọn ò dẹ̀ rí àwọn girls yẹn, dead or alive, wọn ò rí wọn dọ́là. Ṣùgbọ́n nípa táwọn ọlọ́pàá náà kó nínú case yẹn, case kan tí Adé tó ń wá ń pariwo ẹ̀ nígbà yẹn. Tá a bá sọ pé kò sí corruption, ṣẹ̀bá rẹ̀ nìyẹn. Wèrè kó, ṣèbá àwọn ọlọ́pàá kan ní wèrè kó máa fi ń arrest èèyàn. Torí mi understand o bú mi, mo bú ẹ, tó fi wá jẹ́ pé wàá lọ gbọ́lọ́pàá. Tó wá pé mo bú ẹ, mo defame ẹ, defamation of character, yes, wọ́n lè wá arrest me or come charge me to court. But mo bọ́ sórí social media, mo bú, o bú mi, mo bú ẹ, o wá arrest mi. Ṣé wèrè kó lo àwọn ọlọ́pàá against Fọlá ni, against a lot of people? Ṣé wèrè kó fi ọlọ́pàá twist case Kwame Kwame ni? No, ẹ jẹ́ ká bára sọ̀rọ̀. Ẹ túbọ̀ jẹ́ ká lọ jìnnà tó ń ṣẹlẹ̀ recently táwa fúnra tí gbogbo wa fojú rí. Torí oko bọ̀bọ́ yẹn jáde níwọ̀nba, èmi rí. Òun ni fídíò kan tó ń go round láti ìjẹta báyìí sìn nípa ọlọ́pàá kan tó ń rape ọmọ tí ọlọ́pàá kejì ẹ̀ dẹ̀ wọlé bá ń bẹ̀. Ìyẹn obìnrin tí yẹn dẹ̀ tan kámẹ́rà tó ń fìmí pé ò lè kó bá mi, ò lè kó bá mi. Ọmọ tó ń bá sùn, ọmọ yẹn ti pass out. Àròkọ ọlọ́pàá yẹn o, nígbà tó ń sáré wọ ṣòkòtò. Gbogbo eléyìí àti jù bẹ́ẹ̀ lọ làwọn ọlọ́pàá wa máa ń ṣe. Gbogbo wa la mọ̀ pé èyí tó bá ti dé police station ní, bóyá o fẹ́ lọ wòyàn ni o, àbò fẹ́ lọ dá sẹ́jọ́ kan ni o, àbúrò gan-an gbé lọ, gbogbo wa àbá fẹ́ lọ rí èèyàn bẹ́ẹ̀, àti máa ń rí báwọn ọlọ́pàá wa ṣe máa ń ṣe.
So nígbà tó ń pè ìyá Wùnmí tán ní ọlọ́pàá ní ìyá Wùnmí, èmi wò pé àbí repercussion ni. Because tẹ bá rí báwọn ọlọ́pàá ṣe máa ń ṣe, tẹ bá rí bọ́ ṣe máa ń ṣe ní Nàìjíríà yìí, tẹ bá rí bọ́ ṣe máa ń ṣe. So nǹkan tó jẹ́ kí n feel nìyẹn wípé àbí ìyá Wùnmí ti ṣe orí kan, àbáwọn orí tí ìyá Wùnmí ṣẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá àbí nǹkan kan ni, because ó ti pọ̀jù fọmọ yẹn. So gbogbo kinní yìí la lè rò papọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, because gbogbo wa náà la mọ̀ pé àwọn ìṣègbè wa ṣé máa ká máa ń pariwo fún wa pé àwọn ọwọ́ ọwọ́ wa, àwọn ọmọ wa máa jẹ́ o, kò ń ṣèpè o, àwọn ọmọ wa máa jẹ́, bẹ́ẹ̀ ni mo sọ. Now, having said that, nípa Bible kó sọ pé òun máa kọ́ sí ọkàn àyà wa, àwọn clear things wọ́n wà kán wà tá a lè ṣe. Bí bàbá ò ṣe lè sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn, bẹ́ẹ̀ náà ni ìwọ ò gbọdọ̀ sọ pé kó wojú ìyá ẹ̀ àti bàbá ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ń pè wọ́n lólórí burúkú, kó bẹ̀rẹ̀ sí ń ṣe oríṣiríṣi nǹkan, no matter what they have done for you. You can keep your distance and be mute. Kó wá wò bóyá Ọlọ́run ò ní jàjẹ́ lọ, but kó wá bọ́ síta, kó máa ṣe nǹkan tí Kàrímọ́ ṣe. Ẹ má jẹ́ ká tanra wa. Ó ju bí ẹ ṣe ń wò lọ pé ẹ bóyá ìyá ẹ ti ṣe irú ẹ̀ rí tẹ́lẹ̀. That's not the point. The point is the person tó wà ní in the middle of this thing, which is Karimo herself. Personality ẹ̀ ní. Personality ẹ̀ ní. Ìwà Kàrímọ́ kò yàtọ̀ sí ìwà Bukky Jesse. Ìwà Kàrímọ́ kò yàtọ̀ sí ìwà Lizzy Anjorin. Àwọn tó bá ti ní ìwà pé everything ló fẹ́ rí, everything ló fẹ́ jọba lé lórí, everything ló fẹ́ ranjú mọ́, everything ló fẹ́ ṣe, àwọn náà máa ń wòrà yẹn. Ìwọ ni àkọ́bí. Gbogbo irọ́ tó wá pa pé ìyá òun gbóhùn lẹ̀ in 6 months, ìyá òun gbóhùn lẹ̀ in 7 months, ìyá òun ṣe gbá, ìyá òun ṣàwo. Ṣèbí ibẹ̀ náà làṣírí ẹ̀ ti tú sí wa lọ́wọ́ pé ìyá tó ń sọ yìí, Kàrímọ́ ṣì máa lọ ń lo holiday ní ilé ọkọ tí ìyá ẹ̀ fẹ́, which is bàbá Wùnmí. So tó bá sọ pé ìyá ẹ̀ gbé e sílẹ̀ kò wá ẹ̀, how come tó ṣì máa lọ ń lo holiday bẹ́ẹ̀? We all know that before kó tó di pé Kàrímọ́, àwọn ọ̀rọ̀ míì tó sọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa grab ẹ̀, ayé onírọ́ ò lè dà. Ó sọ níbì kan pé màmá òun ò fẹ́ kí òun fẹ́ ẹni tó ń fẹ́ torí ó rí as gold digger, which the woman was wrong, right? Kàrímọ́ kàn fẹ́ subject everybody sí control ẹ̀. Nǹkan tí Kàrímọ́ fẹ́ fún family ẹ̀ ni pé kí ìyá ẹ̀ má rí ṣe, kí kankan nínú àwọn àbúrò àti ẹ̀gbọ́n ẹ̀ má rí ṣe, or kí kankan nínú àwọn àbúrò ẹ̀ tàbí ìdílé wọn má rí ṣe. Kó máa look up to her fún gbogbo nǹkan, kó wọn máa ṣe kinní yẹn fún wọn at her own will, so that wọ́n á lè máa jẹ láti ọwọ́ òun. Kàrímọ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́run ni gẹ́gẹ́ bí Lizzy Anjorin ṣe ń ṣe. Ṣùgbọ́n anytime táwọn ọmọ yẹn bá ti revolt mọ́ lọ́wọ́ torí pé wọn ò ṣe tòun, ó máa bínú sí wọn. Tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀, ìyàwó léèyàn kan tí ò bá kí ń ṣe pé ikú bọlá jẹ́, ṣebí fúnra wa ló sọ pé òun fún ní ìgbà tí ò gbọ́rọ̀ sóun lẹ́nu. Báwo ni mo ṣe yàn ṣe máa wò mí sùsù nísìn? Ìyàwó ilé mà ní mí, ìyàwó léèyàn kan ni mí. Wà wá nítorí pé o sọ nǹkan fún mi, mi ò gbọ́, o wá fọ́ mi létí. At what age? Ṣé age 10 ni mí ni àbí age 12 àbí age 14 àbí age 15 or 16? Gbogbo irọ́ tí Kàrímọ́ ti wá pa, òun béèrè lọ́wọ́ wọn wípé Wùnmí, iṣẹ́ tó lọ kọ́, Wùnmí, òun sọ fún ìyá ẹ̀ pé ó ti block òun. Kó tó di pé ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ ní Kàrímọ́ àti Wùnmí ò ti wà in good relations. They are not in a good relationship. Kò sí relationship kan lọ títí láàrin wọn. They have never seen her as a good sister.
To them. Ṣé ẹni tó ń sọ pé òun lọ kí Wùnmí ní school, tó ń sọ̀rọ̀ ọlá tó fresh, Titus original, tó ń sọ̀rọ̀ ẹ̀ from the beginning, lẹ ti máa mọ̀ pé ó ń ṣèrègùn. Àwọn ọmọ yẹn ò fẹ́ relate mọ́ wọn, ò fẹ́ relationship pẹ̀lú ẹ̀. Tẹ bá wo sàkún ẹ̀ dáadáa gan, ẹ rí pé ìyá wọn gan ló fẹ́ build relationship láàrin wọn. Ṣebí nǹkan tí Kàrímọ́ jẹ́ kó yé wa ní pé ìyá yẹn ò sí bẹ́ẹ̀ rárá. Ṣèbí èèyàn kan náà ló wá tú àṣírí ẹ̀ pé ó máa lọ ń ṣọlidé ńbẹ̀ ńgbà tó kéré. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kàrímọ́ ò kàn níwà dáadáa náà ni. Ó fẹ́ wa àwọn àbúrò rẹ̀, ó fẹ́ wá wọn sábẹ́ ẹ̀. Nítorí èèyàn kan ó jẹ́ àbúrò èèyàn dẹ̀ rèé, torí èèyàn fi age jù lọ, ìyẹn ò mean pé ẹni yẹn máa túṣe láyé o, ó máa tòṣì láyé, ó máa wà lọ́ndà ẹ o. Ọlọ́run ló máa ń kọ́. There's something called luck. There's something called fate. If fate has it like that, or you are just lucky. Ìwà, mo fẹ́ kó yé yín nǹkan kan. Mi ò sọ pé kò sí ègún o, mi sọ pé kò lè jẹ́ pé ìyá yẹn náà ti ṣe nǹkan kan, because èmi náà wò ó pé ó máa ní nǹkan tí ìyá yìí ti ṣe, kí ló dé, eléyìí ti pọ̀ jù. Ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ understand àwọn nǹkan kan. Some people are just unfortunate in their relationship, whether pẹ̀lú ọmọ tó bí ni o, tàbí ọkọ tán fẹ́ o, tàbí family tán ní o, tàbí ìyá tán ní. Kò kí ń ṣe gbogbo nǹkan ní pé bóyá nǹkan tí èèyàn ṣe nìyàn gbà. Àìmọye àwọn tó ṣe dáadáa sí àwọn òbí wọn tí wọ́n lọ́mọ dáadáa. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo notice ni pé tó bá jẹ́ òbí, tó bá jẹ́ pé o ṣe ọwọ́ ẹ mọ́, Ọlọ́run á máa gbé ẹ ga, á dẹ̀ máa gbé ẹ tayọ. Kàrímọ́ kàn fẹ́ jẹ́ ọmọ burúkú ni o. Ó kàn fẹ́ jẹ́ ọmọ olórí burúkú, because let me tell you, èmi ò rí. Yes, ìyá ò dúró tó ẹ, ìyá gbé ẹ sílẹ̀. O ò mọ nǹkan tó wà láàárín man yìí àti woman yìí tó fi fẹ́ra wọn. O ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn. Yes, ó wrong pé ìyá yẹn ò dúró tó ẹ, kò dẹ̀ mú ẹ dání, kò ṣe anything. But ṣé gbogbo ètò ń ṣe, you are only trying to, ó sọ pé justice, you get one justice for Mohbad. Ó rí pé wọ́n listen sí ẹ mọ́ bẹ́ẹ̀. Papariano or something tó gbé wá the last time tó wéyè lọ́yẹ̀ pé are you for justice for Mohbad, tó bẹ̀rẹ̀ story, gbogbo wọn mọ̀ wípé you are not for any justice. You are only there. Kí ló ń porúkọ ẹ̀? Revenge ló ń gbé ẹ wá síbẹ̀. You can see pé kò ń ṣe pé justice kankan ló ń wà. You are trying so hard to get to people tí wọ́n rán ẹ. Ìwọ ń pariwo pé ìyá ẹ̀ ò kì í ṣe ìyá, ṣé ìyá ni ìwọ? Tó o bá àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, tó bá jẹ́ pé o dump wọn fún bàbá wọn, àwọn o dump wọn fún àwọn ẹbí, tó bá tiẹ̀ lọ, life wọn máa better ju nǹkan tá à ń rí gan lórí social media lọ. In case tó bá mọ̀ mọ̀ lẹ́nu, ó gbé ọmọ ẹ wá sórí social media, ọmọ odidi ọmọ Amẹ́ríkà, irun ẹ̀ dẹ̀ ń ta, ó dẹ̀ ń tà dín. Wo bí irun ọmọ yẹn ṣe rí. Wo bí irun ọmọ yẹn ṣe rí lé lórí. Wo bí irun ọmọ yẹn, the child was looking unkempt. Kò sí ìgbà tí mo ti rí àwọn ọmọ ẹ̀ tán wá sórí screen tí wọ́n ṣe é wò rí. Àwọn ọmọ àmájìrì gan nígbà míì wọ́n dùn wò ju àwọn ọmọ ẹ lọ. Tó bá jẹ́ pé ìwọ gan fúnra rẹ gbé àwọn ọmọ yẹn sílẹ̀, bó ṣe claim pé ìyá ẹ̀ gbé sílẹ̀, àwọn ọmọ yẹn máa ní better life than nǹkan tó ń fún wọn lọ. Àwọn ọmọ yẹn náà ló máa gbé sí, náà máa pariwo ní background, wá dẹ̀ máa ṣépè fún ọmọ tí wọ́n ṣẹ̀ bí, ọmọ tí ò mọ́lé olódi, ọmọ kékeré jòjòló, ìwọ náà dẹ̀ láwọn ọmọ. Ṣó ti rí pé tó bá jẹ́ pé ò tiẹ̀ sínú ayé àwọn ọmọ yẹn gan, ayé wọn ò bá better ju bó ṣe wáyé lọ. Ṣó ti rí báyìí? Ta wá lábẹ́ ọmọ burúkú báyìí, ta lábẹ́ àgbà? Ta lábẹ́ ọmọ, ta lábẹ́ àgbà? Ta lábẹ́ ọmọ nísìn? Ìwọ tó ń pariwo kò ń ṣàbíamọ rere. Ó ń ṣàbíamọ gidi. Ó ń ṣe ẹni tó yẹ kó àgàn ló yẹ kó wá, kò yẹ kó lọ́mọ láyé. Wo bó bá ọmọ ẹ ṣe rí. Odidi àwọn ọmọ tó ń gbé l'Amẹ́ríkà bọ́n ṣe rí.
O tún wá, o tún ní ẹ ṣòkòtò kan téèyàn kan wọ̀, bàtà kan tẹ́ni yẹn tó tí Liam wọ̀, ọmọ ẹ ló ní. Ṣé ò raṣọ tó wà lọ́rùn àwọn ọmọ títí ẹ ni? Ó dà pé ò kí ń wo fídíò ẹ̀. Gbogbo nǹkan tó máa ń ṣe, àwọn kan wà tó jẹ́ kó ń really jókòó tọ̀rọ̀ ayé ẹ tó máa ń wò ẹ́. Àwọn aṣọ tó wà lọ́rùn àwọn ọmọ yẹn, àwọn aṣáṣá nìyẹn àwọn yẹn. Compare gan sí nǹkan tí Liam wọ̀. O ò rí báwọn ọmọ ẹ ṣe rí. Looking unkempt. Sórí, tó bá jẹ́ pé òun feel pé nǹkan tó ń ṣe, torí ìyá ẹ̀ ṣe kinní kan ló ń ṣe fún, má rò ó. Ègún kan, má rò ó. Gbogbo nǹkan tó bá ṣe báyìí, ojú àwọ̀ ẹ̀ báyìí làwọ̀ ẹ̀ máa fi gbọbẹ̀. But èmi fẹ́ put it to you wípé kò kí ń ṣe nǹkan tí ìyá ẹ ṣe fún ẹ ló ń jẹ́ kí ìgbésí ayé ẹ dojú rú. Ìwọ fúnra rẹ ò dáa. If you came from a perfect family, o ò bá má ṣe rí náà still. Ìwà ẹ ò dáa, o ò dáa léèyàn ni. Èmi ò sọ eléyìí láti gbèjà ìyá ẹ o, because ìyá tó bá bímọ gbọ́dọ̀ mójútó ọmọ ẹ̀. But o ò dáa, èèyàn burúkú ni ẹ́. Kò kí ń ṣe gbogbo relationship ló yẹ kó lead to marriage. Kò dẹ̀ kí ń ṣe gbogbo oyún tí èèyàn bá ní gan ló yẹ kó bí irú tiẹ̀ yìí. Àkúkú òbí sàn ju ràdàràdà lọ ni. Kó wá kú ní kékeré, ó sàn ju nǹkan tó dì lágbà yìí lọ. Mi ò fi kú lọ̀ ẹ́ o. Mo kàn ń sọ fún ẹ ni. Ìyá ẹ á máa rò pé kọ́mọ ẹ tiẹ̀ wá ṣánkú ní kékeré, ó sàn ju nǹkan tó àkúkú bí ni ẹ́. Ọmọ wọlé, ìyá pariwo. Ọmọ wọlé, bàbá bú ẹkún. O kì í ṣọmọ dáadáa. Àwọn àbúrò ẹ tó dẹ̀ ń sá fún ẹ, kò kí ń ṣe ìgbà tí Mohbad kú náà ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń sá fún ẹ, wọ́n ti ń sá fún ẹ tipẹ́ according to àwọn ọ̀rọ̀ tí wọ́n fúnra rẹ̀ sọ. Ó ń ṣèyàn dáadáa. Àwọn ẹbí bàbá ẹ náà, kò sí kankan nínú wọn tó fẹ́ relate pẹ̀lú ẹ. Àwọn ọmọ stepmom ẹ lọ́kàn manage ẹ nítorí àwọn náà fẹ́ ní stay l'Amẹ́ríkà. Níjọ́ tó wọ́n bá ti tẹ̀kú dà, àwọn gan máa bèrè ikú tó pa wá bá wọn lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tó lọ ń bá wọ́n fi ẹ́ ṣe content ni. Alẹ́ ìjọ́ tó lọ sọ́dọ̀ Papariano, kò sí nǹkan míì tó ń lọ sọ. Tautology dẹ̀ lókù tó ń ṣe ń bẹ̀, wọn ò rọ́rọ̀ sọ mọ́. So ọ̀rọ̀ ẹ dàbí ẹni pé ó fẹ́ ní òlé tí wọ́n ń jọ yẹn náà ṣe ní o máa sọ̀rọ̀. Òpònú ọ̀rọ̀ dẹ̀ ló ń sọ. Oníkálukú kàn fi ẹ́ ṣe content ni. Ṣé o wá rí, jẹ́ kémi wá sọ nǹkan kan fún ẹ. Nǹkan tó wà important jù nínú gbogbo nǹkan tó ń ṣe rèé. Sórí ìwà tó ń wù, ìwà tó ti lé gbogbo nǹkan gé mèremère kúrò láyé ẹ àti ènìyàn, ó lé wọn kúrò láyé ẹ ni. Ṣé o wá rí irú èèyàn bíi titi ẹ? Ó wà obvious pé you already depressed because wàá sọ̀rọ̀ míì wàá bú sẹ́kún. Sign depression ni. Kò wá kí ń pẹ́ tí lunacy máa fi ń wọ̀ fún yín. Tó bá jẹ́ pé o lè dá jókòó, kò lè dá ronú, it is high time you stop. Because sórí gbogbo ẹ ó lè dègún, ègún ni, nǹkan kan ṣẹlẹ̀, gbogbo ẹ̀ àwọn nǹkan tá a bá láyé là ń sọ. Ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ sọ fún ẹ for sure ni, tó bá continue bó ṣe ń lọ ẹ̀, wàá padà bugi jẹ ni lọ́gbà, because if you look at you, you are not normal anymore. Ṣé o ti gbọ́? A word is enough for the wise.
Yeah, good day everyone o. Ẹ kú iṣẹ́ o. Ẹ kú òótọ́ ọ̀rọ̀. Torí òótọ́ ọ̀rọ̀ náà ni máa lò. Gbogbo ẹni tó bá ti wà lórí platform Amebo yìí máa rí wọn bí olódodo, olóòótọ́. Amebo, ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, take mi lórí ọ̀rọ̀ Karimo. Mo ń gbọ́ tí àwọn sisters wa kan bíi mélòó kan tí wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀. Alákọ̀ọ́kọ́, one alájà particular tó ń sọ̀rọ̀ nípa ègún, bíi pé nǹkan téèyàn ti ṣe fún òbí, ẹ mọ̀, ó tún dá lé lórí pé bí atọ́mọ bá ṣe àwọn nǹkan kan tí ò dáa, Tí ẹ mọ̀ bí ìyá yẹn, mummy Karimo herself, ó ti wo àwọn nǹkan kan fún àwọn òbí ẹ̀. Mi fẹ́ lọ sí àwọn nǹkan kan. Ṣe understand? Nǹkan tí experience eléyìí ò ń ṣe pé bí a mo fẹ́ rí àwáwí eléyìí, nǹkan tó ń ṣẹlẹ̀ ni mo fẹ́ sọ o. Tó dẹ̀ ṣẹlẹ̀ sí side ti tèmi ni mò ń sọ. Ṣe rí nílé ayé yìí, màá fi àwọn example kan fún gbogbo wa. Ṣe rí this place tá wà yìí, it's not about pé wọ́n wá ń jà, wọ́n wá ń ṣe kíní kan la fẹ́ máa wá síbà fún. Wíwá wá síbí báyìí, a lot of ẹ̀kọ́ lèmi ti kọ́ nípa pé tí bá ti wà less busy. Gbogbo àwọn téèyàn ń gbọ́ voice wọn yẹn, ọlọ́gbọ́n lèmi kà wọ́n sí nínú bíbáyìí. Mo dẹ̀ appreciate a lot of them. Ẹ mọ̀, wọ́n ń ṣíyàn lọ́pọlọ, wọ́n ń ṣíyàn lórí. Èèyàn tún rí life in another form. Kò ń ṣe pé bóyá pé kéèyàn wá sí Facebook, kó kàn máa wá síbi tó ti ń ṣe kinní kan kinní kan. Ìgbà míì tó bá jókòó, ẹ wo irú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ bí. Tó bá jókòó, kó relax, wàá gbọ́ àwọn ọ̀rọ̀. Wọ́n tẹ̀ ní one particular person, ọmọlúàbí àti senior student, ṣé senior student wa ní Amebo, àwọn yẹn náà mo gbé fún wọn. She might look sound funny at times, but ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ olóye làwọn people yìí ń sọ. Ẹni tí ò bá gbọ́n kò lè like irú gbogbo nǹkan tó ń ṣe bíbá, but tó bá rí ọlọ́gbọ́n olóye, á stick sí irú bíbá. Ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ gùn. Ṣé rí nípa ọ̀rọ̀ Kàrímọ́, ṣé rí àwọn òbí wa lálàkọ́kọ́, ṣé rí ọmọ yẹn, mi ṣé rí ibi tí máa pọ́n ọ̀rọ̀ yẹn sí. Lady yẹn, ẹ jẹ́ ká yọ nǹkan tí ọmọ ṣe fún ìyá, nǹkan tí ọmọ ṣe fún ìyá ọkùnrin, ẹ jẹ́ ká yọ kúrò, ẹ jẹ́ ká yọ kúrò. Nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ girl yẹn ni pé onílára ni. Ẹ kò sí nǹkan kan pé ìyá ṣe nǹkan kan, ìyẹn wà o. Mo máa lọ síbi táyé alájà yẹn mọ́rọ̀ lọ o. She is very very right. Àwọn òbí kan wà tó yẹ pé wọ́n máa ń ṣe àwọn ọmọ lọ́wọ́, but kò sí bó ṣe lè jẹ́ tó tí òbí gan bá ṣe nǹkan kan fún yàn láyé, bá ṣe wà, wọ́n ṣe tó ẹ, tó bá níbẹ̀rù Ọlọ́run, ó níbi tí òbí máa kó ẹ dé tó ẹ pọ̀ ọmọ náà, wọ́n náà máa àìmọye bí pé béèyàn wá ṣe ń jáde, ọmọ ẹni tó lówó gan, tẹ́ pé àwọn ọmọ olówó ṣe wọn dá tí wọ́n fi gbogbo nǹkan tọ́, ó lè dé school kó di nǹkan míì fún ara rẹ̀. Ìwọ̀nba ló bí ṣe ló máa ní stage kan. Ẹ̀kọ́ lé kọ́lọ́run gbà fún gbogbo abiyamọ, kó gbà fún gbogbo òbí ni. Kọ́lọ́run má jẹ́ kí òbí ṣe lásán. Òbí mi try lórí ọmọ, but kọ́lọ́run má mú wa lórí àwọn ọmọ. Ṣe understand? But àfọwọ́fà wà o. Gbogbo kíní mi categorize ẹ̀ pé kíní àfọwọ́fà wà, direct àfọwọ́fà wà. Àwọn òbí kan dẹ̀ wà tó máa ń ṣe àwọn mistake kan, tó máa ń fi àwọn ọmọ kẹ́ ọmọ. Àwọn nǹkan tèmi rí tí mò ń sọ yìí, nǹkan tó sure ni tí mo rí direct ni. Òbí mi ti ibi tó ti fi àwọn ọmọ kẹ́ ọmọ tó yẹ pé kò jẹ́ káàbúrò mọ ẹ̀gbọ́n, kò jẹ́ kí ẹ̀gbọ́n mọ àbúrò, ó ti jẹ́ kí ó máa ń da ẹbí rú táwọn ọmọ bá ń grow up sef. Ìyẹn wà lọ́tọ̀. So àwọn òbí náà wọ́n ní ipa tó ń kópa. So tó bá jẹ́ onímọ̀ àzọmọ. Sorry, kí ni yẹn drop ni mi like tí bá ṣe fídíò kíní báyìí, voice báyìí kó máa cut mi mọ̀ kó tó ṣẹlẹ̀. Ṣé sọ pé yín sọ̀rọ̀ lọ? Tí òbí bá wà, kọ́lọ́n kó gbogbo òbí mọ̀ ṣe o. Ká má ti ọ̀dọ̀ àwọn ọmọ wa, ká má fi ṣẹ̀sán lọ́hùn. It's very very important because most abiyamọ tó máa ń ṣe àwọn nǹkan yìí, wọ́n máa ń padà regret ẹ̀ lọ́la. Ìmí nítorí pé kí ni wọ́n fọmọ, wọ́n máa ń fi ọmọ kan kẹ́kọ̀ọ́. Àwọn kan wà tọ́mọ kan bá gbé rí nínú àwọn ọmọ wọn, wọ́n á use mọ́ ọmọ yẹn ju ọmọ tí ọmọ míì lọ. In my own dictionary, àwọn nǹkan ti sọ létí mi wípé, ah, ọmọ èèyàn máa ń fẹ́ràn, kò sí bí èèyàn ṣe lè ṣe o. Ọmọ kan wà tó yẹ pé èèyàn fẹ́ràn jù kan lọ. Mo fi gbogbo ẹ̀mí mi sọ, èmi ò rí favourite nínú àwọn ọmọ mi, mi ì tí ì rí. Èmi ò rí favourite nínú wọn. I love them and I tó bá ṣẹ̀ mí, màá bá wọn wí equally. Tí lè bá ṣe nǹkan tó bá ṣe, size ẹ̀ ni màá fi wọ̀n. Tí tẹ́lẹ̀ bá ṣe, size ẹ̀ ni màá fi. So ìgbà tó ń ṣe pé bóyá mo máa ní pity fún kan tó bá ṣàyè nǹkan tí ò dáa tó yẹ pé màá dẹ̀ máa wò. Tó yẹ pé àwọn náà, àwọn gan mọ̀ pé tẹ́lẹ̀ bá ṣe nǹkan tó dáa, màá fẹ́ lù ṣe léṣe. Bóun náà the next person náà, nǹkan tí máa ṣe fún ni. So kí wá ní nǹkan tó jẹ́ favourite níbẹ̀ yẹn? Kò sí favourite. Favourite yẹn mo fi pé ibi tó ti ń kọ́ ni pé tọ́mọ bá ti ń dàgbà, èyí tó bá kọ́kọ́ mú nǹkan wálé, tó bá kọ́kọ́ ń ṣe fún àwọn òbí kan, òun ni favourite wọn.
Ẹ má yẹ so ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ má ti jẹ́ kí n pín. Ṣẹ́rí Kàrímọ́ olórí burúkú ni, ó ní lára. Eléyìí ò ń sọ̀rọ̀ pé even kí ìyá kó jálábòsí láàrin àwọn ọmọ, kí ìyá kó má ṣe déédéé láàrin àwọn ọmọ. Ṣẹ́rí ọ̀rọ̀ yẹn is a different case. Kò prompt girl nǹkan tí lady yìí wá ṣe lórí cyber fún ìyá ẹ̀ ti pọ̀ jù. Ṣe understand? Ó tó stage kan, mo rí àwọn ìwà kan lọ́dọ̀ ìyá tó bí mi sẹ́ pé mo fẹ́ sọ pé ṣé ìyá yìí ni ìyá yìí ni? But with pé téèyàn bá wò pé tó bá lọ rojọ́ ń tà, àwọn òun ló fẹ́ sọ fún pé ìyá ẹ̀ ṣe báyìí fún ẹ, ìyá ẹ̀ ń hùwà báyìí pẹ̀lú kinní kan kinní kan. Tó bá rò gan, tó bá tó stage kó yẹ kó sú ẹ, wàá ti máa wò pé kò make sense ibi tó ń rojọ́ lọ yìí whatsoever. Bí ìyá ẹ̀ ya wèrè, ìyá ẹ̀ ni o. At a point tí ìyá ẹ̀ gan ò bá dáa, o ní láti cover ẹ̀. Ó mọ̀ pé because èébú ara ẹni, nǹkan tó ibi tọ́lọ́ ni kò gbà wá nìyẹn, kò sọ́nà tó fẹ́ gbé gbà. Even kó jẹ́ wípé ọmọ ìyá mi, àmọ̀ pé àwọn ọmọ ìyá ńlá ara wọn ṣe gbogbo ẹ̀, tó bá mọ̀ wọ́n, tó bá jọ́pọlọ ọlọ́pọlọ, ó mọ̀ bóyá kò avoid wọn. Wàá rí èyí tó máa sọ̀rọ̀ ẹ, wàá rí èyí tó pé yes, gbogbo táwa rí ni. But ìyẹn ò ní pé kí ẹbí ẹ ọpọlọ ló máa fi ṣe, so that àwọn ọmọ ìyá wọn ní jẹ́ òṣè látara ìyá wọn. Ìwọ náà dẹ̀ ní ti ara ìyá ẹ̀ ò ní fi ṣe Ọlọ́run. Ṣe understand? Ṣe rí Kàrímọ́ ìkà ni, ó ní enviness lára, ó ní lára. Ó fẹ́ jẹ́ kí gbogbo àwọn ẹbí yẹn kán wá rí, kán wọ́n máa tọrọ nǹkan náwó òun. Amẹ́ríkà tó lọ yẹn, ó ti rí rẹ̀ bíi pé òun wà ní ibì kan táwọn èèyàn kan ò dé rí inú ayé. Ọmọ ojú òrọ̀ lárí ni ọmọ yẹn. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ wípé Alájà, you are very right o. Eléyìí ọ̀rọ̀ àwọn nǹkan tẹ́ sọ ní gbogbo síìnì, ẹ mọ̀ pọ́rọ̀ yóò pé sọ́nà ogún. You are very very right pé kò ń ṣe pé bóyá pé ṣé rí ilé ọmọ yẹn kọ̀ jọ lórí burúkú ọmọ. Ìlara yìí ti pọ̀. Báwo lèèyàn ṣe máa wish kí ọmọ ìyá èèyàn kó lọ sẹ́wọ̀n? Even kọ́ ọmọ ìyá èèyàn kó jẹ́ pé òun ní kíní, ṣó possible kí èèyàn máa jáde fọmọ ìyá ẹ̀, kó ní pé nǹkan kékeré lọmọ ìyá òun ṣé ó dẹ̀ máa jáde tó ń wá ro gbogbo ẹjọ́ ẹbí ẹ̀, kí ìyá ẹ̀ bá tiẹ̀ gbé ẹ lẹ̀, ó ṣe kinní kan kinní kan, ṣó wá tọ́ sí ọmọ yìí kó wá máa wá sí kékeré gbogbo kinní tó bá wá lọ́lẹ̀, tó bá lọ, níbo ló fẹ́ lọ, ta ló fẹ́ bá? Ṣáwọn ará social media tó wá ń sọ̀rọ̀ ẹ̀ fún yìí, tó ń sọ pé ìyá òun ṣe kinní kan, àbúrò ẹ̀ ó fẹ́ ṣe business, gbogbo nǹkan ló fi ń la rẹ̀, gbogbo àwọn tó súnmọ́ bẹ́ẹ̀ ló ń pe Ìyábọ̀ Òjó, wọ́n ọmọ olórí burúkú yẹn, ṣẹ́gbẹ́ ẹ̀ ní Ìyábọ̀ Òjó. Ṣé ìwọ lè súnmọ́ bí tí Ìyábọ̀ Òjó wà, ìwọ ọmọ olórí burúkú Kàrímọ́ yẹn? Ṣé you understand? Ṣé rí gbogbo ilé ayé yìí, nǹkan téèyàn bá máa jẹ́ ló máa jẹ́ láyé yìí. Ẹni tó bá máa jó lórí burúkú, ó máa jó lórí burúkú. Ẹni tó bá máa jó nílara, ó máa ní. Ẹ wo rú ẹ Jagaban nìyẹn, àbíkẹ́ yẹn, even kó máa ṣe rival orí social media, ṣó tó kí ó wá ikú fún àti ẹ̀wọ̀n kó wá fún Dorcas nígbà yẹn? Ẹ lè ṣẹra yín tẹ́ ẹ ṣe ń búra yín, ṣó wá débi pé kẹ́ ẹ kú, kó sọ pé ṣó ríru? Apart from that, kẹ́ wá gbé yẹ̀wò pé ṣé òun fúnra rẹ̀ máa believe pé Dorcas pa ìyá àbèjì? Ẹ jẹ́ ká máa rò ó gbogbo nǹkan tá a máa ń ṣe láyè, ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run sí i. Ṣé ní gbogbo ẹ̀dá tó bá ti ní ìwà ìkà, ẹ wo irú méjì àbí kí náà pé ó tún lọ sọ́dọ̀ yẹn, ẹ wo owó adúrò wà tí ìkà tí Lizzy Anjorin ṣe. Ẹ ti rí i pé òun fún ara ẹ̀, irú wọn la pààyàn, wọ́n máa ń wá set kí bọ́ ṣe wà yẹn, wọ́n lè wá deal bọ́ ṣe máa tó ṣe máa set àwọn èèyàn up, tó máa fi sọ pé wọ́n fẹ́ fi count scores lórí cyber yìí. Because tẹ bá ti rí àwọn ìkà kọ́ máa sún mọ́ra wọn, they are mean. Wọ́n ti ṣe rí àwọn social media yìí, wọ́n ti ká a long way ju bí àwọn normal people tó fi ń cash cruise lọ, táwọn yẹn fi reason ẹ̀. Àwọn eléyìí wọ́n ti rí in a way tó jẹ́ pé bí ká kú ni, bí ká lọ sọ́run ni. Wọn ò tiẹ̀ rí ọ̀nà normal day pé gbogbo àwọn eléyìí, àwọn orú àwọn amẹ́bọ̀, wọn fi gbogbo nǹkan tó ń ṣe, àwọn míì kan tó ń ṣe fracas yìí, tó bá ti ṣe kí ni wọ́n tuntun let go, wọ́n fi ń cash cruise pé wo nǹkan tó wà náà la máa mú sọ, bó bá ṣe ń lọ náà la ṣe máa ṣe. But àwọn kan wà, wọn ò ká kún bẹ́ẹ̀ yẹn ní kéèyàn máa sọ pé ẹni tó mọ̀ pé kò lè pẹ́ ẹyẹ, kò dẹ̀ kọ̀ dẹ̀ ro pé eléyìí ò ń sọ̀rọ̀ pé kínní, because ó fẹ́ fi count score, ó fẹ́ stop èèyàn pé kó má sọ̀rọ̀ mọ́ nílé ayé, ó fẹ́ jẹ́ kó wá sẹ́kọ̀ọ́, ó fẹ́ kó ṣe kínní kan, ẹ̀dà ṣáà ń wá wé tó máa ó máa fi wò pé kó ṣáà máa lọ sílé ẹjọ́ pé kó ń rojọ́ ẹ pé ó pààyàn mọ́, ẹni tó mọ̀ pé wò gan mọ̀ pé kò lè ṣe é, nítorí pé ẹ fẹ́ ka scores lórí cyber. Ṣé ní gbogbo kan táwọn ń ṣe láyè yìí, Téèyàn bá máa jẹ́ ká, ó máa jẹ́ ká o. Ọ̀rọ̀ Karimo àtàwọn family ẹ̀, family yẹn lè ṣẹ̀yàn, ìyá yẹn lè ṣẹ̀yàn, ó lè overlook, kó gba gbogbo ẹ̀, kó ṣe kó gba kádàrà Ọlọ́run nìkan. Kí ni gbogbo ẹjọ́ tí lady yìí wá? Tó bá tẹ̀ jẹ́ pé ìyá ẹ̀ ló ṣẹ̀ ẹ, wá wò ó, tún mú tàbúrò ẹ̀ mọ́ ọkọ àbúrò ẹ̀, òròjọ́ ọmọ lẹ́sẹ̀, ó ṣe kínní kó lóun wá justice. Ṣé àbúrò ẹ̀ now justice ló ń wá? Tó bá ṣe pọ́ ọmọ ọ̀yọ́ olórí burúkú ni ẹ́, ìwọ Kàrímọ́, ó dẹ̀ fẹ́ wá ẹ̀wọ̀n sábúrò ẹ̀ bí pé kò gbọ́ pọ́nà fẹ́ sentence ọmọ yẹn now. Ṣé wà òkè ọmọ ìyá àti tiẹ̀ lórí ọ̀rọ̀ lára, lórí pé òfẹ́ kọ́ ọmọ yẹn tó ẹ, ọmọ ẹ̀ tó bí, ó rí pé gbogbo ọmọ yẹn ti jẹ́ ọmọ ológo, ó ṣàwà náà gbé, ìwọ náà fẹ́ wọ́ ògo, wá wo ibi tó ti ń wá ògo títí ẹ̀, ó wá in the wrong way ni. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kànú ayé yìí, èmi máa ń wò yín ni àtúbọ̀tán yín. Tẹ́ ẹ bá tiẹ̀ like ara yín, ẹ ro tàwọn ọmọ tẹ́ ẹ bí, ẹ ro tọjọ́ ìkúnlẹ̀ tẹ́ fi bí àwọn ọmọ yín, because tẹ́ ẹ bá kú tán, níbo lẹ ẹ ní ẹ̀yìn tẹ́ mọ̀ nǹkan téèyàn bá ti ṣe dáadáa lẹ̀, òun làwọn ọmọ ẹ ló máa bá. Torí ẹ̀yin máa ṣe ń sọ, mí ní wo ọmọ ọlọ́mọ bíi kó kú, mi ní wo ọmọ ọlọ́mọ bíi kó ṣubú, because tó bá ti wò, definitely gbogbo nǹkan tá ọ̀tá, everybody náà ló máa lọ́ọ̀tá nu ayé, but tó bá ti wò àwọn ọ̀tá náà, tó bá ti ọmọ máa borí àwọn ọmọ ẹni gbogbo ibi tó ìfù tó má sí láyé. Gbogbo àwọn obìnrin la máa lọ́ọ̀lẹ̀ bọ́rùn, la máa làdí, la máa bímọ, la máa mọ òrora. Àwọn obìnrin náà la máa envy ara wa, la máa wish pé ká kú, la ní nífẹ̀ẹ́ ara wa. Àwọn obìnrin la máa mú owó ọmọ ọ̀rẹ́ wa bí kó kú. Ewu ọmọ Ìyábọ̀ yẹn bó ṣe ń ṣe rere, kóbìnrin kan wà kó máa wish ọmọ yẹn, kó máa wish ẹ bad, tóun náà dẹ̀ bímọ nínú ayé, tó dẹ̀ fẹ́ káwọn ọmọ tòun sọ̀ sí ìdílé ayé, ọ̀nà wo ló fẹ́ gbé gbà? There is no way tó máa gbé gbà. Àwọn ọmọ ẹ̀ ò lè ṣoríire, tó o bá kú wọn máa ráre ni.
Wọn rárá, àdánwò ní í fún bó ṣe kọrin yẹn nìyẹn. Mo máa ń pílẹ̀ orin yẹn gan. Ká ní òbí láyé, àdánwò ni. Ọ̀nà tó gbà fi jádánwò pọ̀. Tó bá ṣe tọ́jú yẹn lọ́mọ ṣe máa tọ́jú ẹ̀. Tó o bá ṣe dáadáa fún ìyẹn, ọmọ ò lè ṣe dáadáa fún ẹ. Kò sí bí ìyẹn ṣe lè ní dúró gbà tó kó ní ṣókòtò, àdánwò ló jẹ́ fún ẹ. O gbọ́dọ̀ ṣojúṣe ọmọ dáadáa fún nítorí ẹnìkan, nítorí àtúbọ̀tán títí ẹ gan. Òun lolórin yẹn ṣe sọ wípé àdánwò ni. Ṣé tí wàá rẹni tí ò ní wo rárá máa wá ro náà, máa sunkún pé ah, tóun bá ní ìyá láyé, ìyá ò mà ní jẹ òun o. Tóun bá mà ní ìyá láyé, gbogbo nǹkan tóun là kọjá, òun ò mà ní là kọjá o. Tóun bá mà ní ìyá láyé, òun á mà máa rẹ́ni bóun sá sọ́tún, rẹ́ni bóun sá sósì. Ṣẹ́rí pàdánwò ni fún yẹn náà. Àwọn máa ní ah, Ọlọ́run má da wàhálà sóhun lágbádá o, àìní ìyá ló fìyà jòun báyìí. Ìjọ tí mo ti rí tí Kàrímọ́ tó ti ń bú ìyá ẹ̀, ah, ẹ̀yin èèyàn, ẹ subscribe ká máa bá yín gbé wá, ẹ tẹ notification bell yín kẹ́ lè máa gbádùn àwọn show yẹn. Mi ò rírò ẹ̀rí láyé mi. Ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí, àtayébáyé ni ìyá ti máa ń fẹ́ràn ọmọ kan jù kan lọ, but ìyẹn ò ní mínì. Ìyá ò tọ́jú ẹ, kò ṣe fún ẹ, ìwọ ṣe fìdájọ́ ẹlẹ́fọ́ lọ́hùn, fìdájọ́ ẹlẹ́fọ́ lọ́hùn náà. Ọmọ bó ṣe máa ṣèdájọ́ ìyá ẹ. Tí ìdájọ́ yẹn bá dé, wọ́n gan pàápàá gan wàá máa wò pé ah, kí ló lè ṣẹlẹ̀? Wọ́n gbọ́n tún sá kí sá kólóbá kólóbá. Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo lérò pé gbádùn ẹ̀ bó ṣe lọ. Abẹ́ẹ̀rí pọ́lẹ́tìkẹ́, ọmọ ìyá méjì, ẹ wo bọ́ yẹn sọra wọn dorogún. Ẹ wo bí ọmọ ìyá inú kan náà ló ti jáde o, ọyàn kan náà ni wọ́n jọ mú o. Ẹ wo nǹkan tó wọ́n ń fira wọn dá lára, ẹ wo tún tí wọ́n fira wọn pa lórí social media. Wọ́n wá ń ja ìjà ẹ níjà wípé kò lè tán mọ́ láéláé, wọ́n ti gbàgbé ọ̀la. Wọ́n ń ja ìjà ẹ níjà wípé àníṣe kò sọ̀rọ̀ mọ́, bá ṣe máa máa bá lọ nìyẹn, bá ṣe máa máa fà á nìyẹn. Nítorí kíni? Nítorí kíni nǹkan náà tó lè tó bẹ́ẹ̀? Ẹ wo yí ẹ̀gbọ́n mọ̀wé ìyàwó Mohbad tó ń pè ní Kàrímọ́ yìí. Ọjọ́ tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ ṣò tó ń ṣe fún ìyá ẹ̀, ẹ mọ̀ pé òun náà bá wa wá justice for Mohbad. Ọjọ́ tí mo ti ń gbọ́ bó ṣe ń bù ìyá, ọjọ́ yẹn ni mi ti kí ń wo program ẹ̀ mọ́. Ìyá tó dẹ̀jẹ̀ lé lórí, kò sí ni ìyá nìyẹn ò mọ̀ jẹ́ lọ́jọ́kọjọ́. Ṣẹlẹ̀ ni tó bá sọ wípé tí ìyá bá wo onítàn, àtúbọ̀tán ẹ̀ ò lè dánu ayé.
Àtayébáyé dẹ̀ ló ti máa ń wà tó jẹ́ wípé àwọn ìyá kan wà, èyí ò gbọ́dọ̀ fi wọ́n tọrọ ìyá. Ṣùgbọ́n ìwọ tó bá ti nírú wọn ní ìyá, wàá gbà fọ́lọ́run ni wípé ohun tó ló ń dàsẹ́ lágbádá nìyẹn kò máa yan. Ìwọ ni wàá wá mọ̀ wọ́n bá ara ẹ. Ìwọ ni wàá ṣe kí ni mo pè é? Wàá mọ̀ wọ́n bá ara ẹ, wàá mọ̀ nǹkan tó ń ṣe. Wàá wá sọ ọ̀rọ̀ wọn di ohun tí Bíbélì sọ wípé ẹ fi ti Késárì fún Késárì. Wàá rọra fi wọ́n lẹ̀ sáàyè wọn nítorí ọjọ́ ọ̀la títí ẹ. Àdánwò ni wọ́n jẹ́ fún ẹ lónìí. Tó bá wá tìtorí pé wọ́n jẹ́ àdánwò yẹn, tí wọ́n náà wá bẹ̀rẹ̀ sí ní múra pé àdánwò lẹ jẹ́ nínú ayé òun, kọ́mọ máa ṣèṣe wípé àdánwò nìyẹn òun jẹ́ nínú ayé òun, ìwọ náà máa padà di àdánwò fáwọn ọmọ ẹ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n wọn tó bá ti ní ìyá aládánwò bẹ́ẹ̀ yẹn, ìkan náà wọn lórí Muslim ikọrin yẹn, orí yẹn mo láìkẹ́ gan orí tí mo fẹ́ kọ yìí kì í ṣọ̀rọ̀ 20 years. Ó ní mo rántí pé yes, ìgbà yẹn mo ṣì wà ní sisi, more than 20 years, mo máa ń gbọ́ orin yẹn gan bí ẹ̀sà òtí àrẹwà bí nǹkan ló kọrin yẹn. Ó ní ká ní òbí láyé àdánwò ni. Ẹ gbọ́, ká ní òbí láyé àdánwò ni. Ó ní ẹni tí ò tún wá ní wọn rárá, àdánwò tún ní fún. Ẹ wò, ká ní òbí láyé àdánwò ni, ẹni tí ò ní wọn rárá àdánwò ní fún. Bó ṣe kọrin yẹn nìyẹn. Mo máa ń pílẹ̀ orin yẹn gan. Ká ní òbí láyé àdánwò ni. Ọ̀nà tó gbà fi jádánwò pọ̀. Tó bá ṣe tọ́jú ìyá ẹ lọ́mọ ṣe máa tọ́jú ẹ̀. Tó o bá ṣe dáadáa fún ìyá, ọmọ ò lè ṣe dáadáa fún ẹ. Kò sí bí ìyá ṣe lè ní dúró gbà tó kó ní ṣókòtò, àdánwò ló jẹ́ fún ẹ. O gbọ́dọ̀ ṣojúṣe ọmọ dáadáa fún nítorí ẹnìkan, nítorí àtúbọ̀tán títí ẹ gan. Òun lolórin yẹn ṣe sọ wípé àdánwò ni. Ṣé tí wọ́n rẹni tí ò ní wọn rárá máa wá ro náà máa sunkún pé ah, tóun bá níyà láyé, ìyà ò mà ní jẹ òun o. Tóun bá mà níyà láyé, gbogbo nǹkan tóun là kọjá òun ò mà ní là kọjá o. Tóun bá mà níyà láyé, òun á màmá rẹ́ni bóun sá sọ́tún, rẹ́ni bóun sá sósì. Ṣẹ́rí pàdánwò ní fún yẹn náà. Àwọn àmà ní ah, Ọlọ́run má da wàhálà sóun lágbádá o, àìní ìyá ló fìyà jòun báyìí. Ìjọ tí mo ti rí tí Kàrímọ́ tó ti ń bú ìyá ẹ̀, ah, ẹ̀yin èèyàn, ẹ subscribe ká máa bá yín gbé wá. Ẹ tẹ notification bell yín kẹ́ lè máa gbádùn àwọn show yẹn. Mi ò rírò ẹ̀rí láyé mi. Ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí. Àtayébáyé ni ìyá ti máa ń fẹ́ràn ọmọ kan jù kan lọ. But ìyẹn ò ní mínì. Ìyá ò tọ́jú ẹ, kò ṣe fún ẹ. Ìwọ ṣe fìdájọ́ ẹlẹ́fọ́ lọ́hùn. Fìdájọ́ ẹlẹ́fọ́ lọ́hùn náà. Ó mọ bó ṣe máa ṣèdájọ́ ìyá ẹ. Tí ìdájọ́ yẹn bá dé wọ́n gan pàápàá gan, wàá máa wò pé ah, kí ló lè ṣẹlẹ̀? Wọ́n gbọ́n tún sákì àṣà kọlọ́bàkọlọ́bà. Tí ìdájọ́ Ọlọ́run bá dé fún ìyá ẹ tó jẹ́ ìyá burúkú, ìwọ gan tún pìtì, wàá bá sá síwọ̀, wàá bá sá sẹ́yìn. That is life. That is what? That is life. So gbogbo ẹ̀yin tó jẹ́ wípé tí ìyá yín bá ti ṣe bákan, ẹgbẹ́ kẹtọ̀ tún ẹgbẹ́ tó sì, ẹ bẹ̀rẹ̀ sí ní báyà yín jà, ẹ máa ṣe oríṣiríṣi. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ohun tí Kàrímọ́ fi ìyá ẹ̀ ṣe ní orí social media, mi ò rẹ́ni tó ṣerú ẹ̀ fún ìyá ẹ̀ rí. Ó bú ìyá ẹ̀, ó tú gbogbo àṣírí ìyá ẹ̀, gbogbo bí ìyá ẹ̀ ṣe lọ́kọ tí ò dúró lọ́kọ, gbogbo bí ìyá ẹ̀ ṣe ń dóko kiri, gbogbo bí ìyá ẹ̀ ṣe ń joyè alápá má ṣiṣẹ́, ọlọ́pàá tó fi dá dúró ń bí ṣe. Ó ti pọ̀ jù, kí ló dé? Ó ti pọ̀ jù. Tẹ́ bá gbọ́ jù wọ̀, ẹ̀yin èèyàn, jù ó wọ̀ ọ̀rọ̀ Kàrímọ́. Now look at it today. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ bá wa subscribe sí YouTube channel, ẹ tẹ notification bell, wá raṣọ ẹ Lady K aláṣọ ìgbàlódé. Ọdún ti dé, tètè wá raṣọ kẹ́ tètè wá place order títí yín, kọjá yín lè tètè dọ́dọ̀ yín. Ojú òní tí yín mi ní wá yín tì. Ẹ má tún wá gbàgbé gbogbo àwọn spiritual items wa, gbogbo ẹ̀ pátápátá ló wà síbẹ̀síbẹ̀ tó ń jẹ́ bí idán. Bákan náà, àwọn wò lélẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá nídìí ogun jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀ ló wà níkàlẹ̀ ní sẹpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí body cream tó dáa, gbogbo ẹ̀ ló wà níkàlẹ̀ ní sẹpẹ́. Anything, anything, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Anything good buyable.
Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa ṣojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.